Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Òwe tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tó yẹ pé ayé àtijọ́ lè òwe yẹn o. Wọ́n ní ibi tá a bá ti dágbére, à ń padà síbẹ̀ mọ́. Òwe ayé àtijọ́ ni. Ẹ mọye tó yẹ pé o máa dágbére, o máa padà síbẹ̀. Ẹ mọye èèyàn tó ti fi ọkọ sílẹ̀, tó ti ní bye bye, ó máa padà lọ fọ́kọ yẹn. Àìmọye èèyàn ló ti fi ìyàwó sílẹ̀, ó rò sọ́tún, ó rò sósì, ó rí i pé òun ti sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni, ó padà síbẹ̀. Àìmọye èèyàn ló ti lọ kíyàn nílé, tó ti ní bye bye o, màmá rí yín, tó gbọ́ ìró ìbọn, ṣé ò ní padà síbi tó ti ń bọ̀? Ọ̀ kí mọ́tò ẹ dákú. Òwe ayé àtijọ́ nìyẹn pé ibi tí wọ́n bá ti ní ó dàbọ̀, èèyàn padà síbẹ̀. Èèyàn máa padà síbẹ̀. Ó gbọ́ gburugburu òjò ń sí odomi àgbàdànù. Ǹjẹ́ ò ló mọ̀ pé òjò míì tún máa rọ̀? Òwe ayé àtijọ́ nìyẹn pé ibi tí wọ́n bá ti dágbére, èèyàn padà síbẹ̀. Èèyàn padà síbẹ̀ ńgbà míì. Èèyàn máa sọ ìtìjú nù sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ó débì kan sìn, kò pay ẹ. You go back to where you coming from. Ó kàn máa ṣàtúnṣe ni. Kò sí nǹkan tó kọ̀sìyàn pé má sọ pé sorry, I'm so sorry, because ẹlòmíì kò mọ nǹkan tó ní, ó máa pàdánù ẹ̀. Wàá lọ try. Wọ́n ní obìnrin tó bá tọ́lé ọkọ méjì mọ̀ kò ní mọ ohun tó dáa. Wàá fi boyfriend àbọ̀kọ ẹ sílẹ̀ ǹsìn or friendship, wàá padà lọ, wàá rí pé, "Ah, ah, ṣé nǹkan kan ràn pẹ̀lú mi ni? Ibi tí mo ti kúrò, how they value me? Ibi tí mo wà yìí, wọ́n value me." Àfi ẹni tó rí ò bá pé wàá ṣàtúnṣe, ó máa padà síbi tó ti ń bọ̀ ni. Ọlọ́run má mú un wá o. Ìgbà míì, ibi tí wọ́n bá ti dágbére, èèyàn máa padà síbẹ̀ because o lè má fẹ́, ó lè jẹ́ circumstances. O lè kúrò ń bẹ́ẹ̀ sìn kí thunder bẹ̀rẹ̀, kó máa gbọ́ ní news pé everybody jókòó sílé. Ó máa padà síbi tó ti ń bọ̀ ni. Your life or death ni nígbà míì. O máa choose tó fẹ́ ni. Ọlọ́run má mú gbogbo wa o. Bọ́ pé ibi tó ti kúrò lè padà síbẹ̀, àìmọye inú ẹ̀ máa padà síbẹ̀ ni, ó máa ṣojú ẹ̀ wọ́n kó. No life to live o. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.